Jẹ́ mi rí, jẹ́ mi rí, jẹ́ mi rí, jẹ́ mi rí ògo rẹ. Mósè, ìránṣẹ́ Ọlọ́run. Jẹ́ mi rí ògo rẹ. Báà ló wí sí Ọlọ́run Olódùmarè. Ṣé wo rí Mósè gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè? Ó ti bọ́lọ́run rìn, ó bọ́lọ́run sọ̀rọ̀. Bíbélì gan wí, Ọlọ́run bá ẹ sọ̀rọ̀ lójúkojú, é gbóhùn Ọlọ́run, Ọlọ́run dẹ̀ tọ́ ẹ sọ́nà. Ọ ìyá dé ìkóríta kan. Ikọ̀ Ọlọ́run jàre o, ìkeje ò rí ògo rẹ̀. Ìlépa ó ṣe pàtàkì nínú ayé ọ̀nìyàn. Tí wo dèrú kọ̀nìyàn bá ti wá, ọ̀nìyàn á rí, ọ̀nìyàn á kàn sáà lè bá ṣáá ni. Ọkùnrin kan pè ní Mósè, ìránṣẹ́ Ọlọ́run alààyè ni o. Ìránṣẹ́ Ọlọ́run kan, Ọlọ́run jẹ́ pé Ọlọ́run gan mọ́ ń sọ̀yà nípa rẹ̀ wí ìránṣẹ́ òun. Ọlọ́run dẹ̀ sọ níbi kankan wí ìránṣẹ́ kan jẹ́ pé lójúkojú náà jọ ń sọ̀rọ̀. Náà jọ ya lẹ̀tá, kàn mọ̀ ọ̀rọ̀ ya jomi toro ọ̀rọ̀. Kí ò lépa tẹ̀rẹ̀ lówájú Ọlọ́run. Olòmíràn gan bára rẹ̀ lówájú ààrẹ orílẹ̀-èdè Kẹ́nyà àbí gómìnà ìpínlẹ̀ rẹ̀. Èní ìlépa kan, inú rẹ̀ dùn kan, ẹ̀dùn ṣáwó kan rí gómìnà ṣáwó yóò yí ọ̀nà ọ́fíìsì gómìnà. Ó yẹ kó lépa rẹ̀ ké ju bí èyí ni. Ó yẹ kó kàn àkó ilé, wí ọ ní ọ̀run lọ ẹ̀ à, wí ìjọba Ọlọ́run ní kété rẹ̀ à bá a ní. Ṣùgbọ́n ó yẹ kó a ní ìlépa káǹfààní bá ṣí sílẹ̀ kọ́. Èṣù lépa òbí o, èṣù lépa kọ́nìyàn á ṣe jàǹbá. Ó yẹ kó a ní àfojúsùn. Ọlọ́run á pàpà fún ọ̀nìyàn ní àǹfààní láti béèrè nǹkan yẹ, nǹkan wá, pàápàá nínú àdúrà. Ọlọ́run nìkan ní mọ nǹkan yóò jẹ́ òdáhùn rẹ o. Kán báyìí á béèrè lọ́wọ́ rẹ lónìí pé kọ́ ẹ wá gan. Bí kí ààrẹ orílẹ̀-èdè kan àbí gómìnà ké kí ọ káàbọ̀ lágbájá, àá, inú mi mọ̀ dùn láti rí ọ nínú ọ́fíìsì mi lónìí o. Kí òun gan kọ́ ẹ wá gan kí mi ṣe sí ọ. Kọ́ ẹ wá kí mi ṣe kọ́. Ọlọ́run ní mọ irú dáhùn. Wàá dáhùn. Mósè lítẹ̀rẹ̀, ẹ ṣàrẹ̀ dámọ̀ o, ẹ ṣàṣìṣe o, láti mọ̀ wọ́n kò í wá, òun ní ògo Ọlọ́run. Tí wo rí Mósè, ó sọ ní tààràtà. Ọdẹ ẹ̀rọ ni kò jẹ́ pé wọ́n ti béèrè irú ìbéèrè lọ́rẹ̀ rí pé kí òun kọ́ ẹ wá gan. Fún àpẹẹrẹ, ọ̀nìyàn bíi Ísọ̀ kẹ́ ẹ wá, jíjẹ ṣá lè wá létẹ̀ rẹ̀. Nípasẹ̀ jíjẹ ni ó pàdánù ogún ayérayé. Ọ̀nà yẹ kẹ́ ẹ kọ́ jẹ, kẹ́ ẹ di àbá orílẹ̀-èdè. Èyí kì í Jacob kó padà di Ísírẹ́lì. Ẹ̀mẹ́ Ísọ̀ lé ẹ kẹ́ ẹ tọ́ sí. Kọ́lọ́run bá béèrè lọ́rẹ̀ náà lónìí. Kọ́ ẹ wá, Mósè wí, jẹ́ mi rí ògo rẹ. Kó bá ti rógo rẹ bá, yọ ọ̀rọ̀ ra wọn, yọ tètè. Bí ògo Ọlọ́run, ẹwà Ọlọ́run, ẹwà ìwà mímọ́ rẹ̀, agbára rẹ̀, òfẹ́ rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀, ògo Ọlọ́run, yóò gan láàyò òun. Ṣùgbọ́n ó sọ, Ísọ̀ létẹ̀ rẹ̀ sí kọ́. Àṣàrò ṣá, ṣáálá kọ̀nìyàn á jẹ ká ṣu sọnù. Òun ni kò wí létẹ̀ rẹ̀ o. Ọlọ́run èdè bèè lọ Sólómọ́nì náà lóru ijọ́ kan. Bóyá Ọlọ́run ti jí ọ lóru lẹ́nu ijọ́ mẹ́ta bá. Owó ẹ̀ ti mọ̀, ìdí kan ó ti mọ iye oṣù. Ọlọ́run ní jí ọ. Ó ìbè lọ Sólómọ́nì, kọ́ ẹ wá gan kí mi ṣe kọ́ ọ́. Àmì sí Sólómọ́nì. Ń wé o, ń wá dúkìá o, ṣùgbọ́n o nílò ọgbọ́n kó yóò mú darí ìran ọ̀nìyàn rẹ. Ọlọ́run dè ó títí, títí, títí. Ọmọ gbọ́n kó, ó dè mẹ́ni sí. Àti ó, àtọ̀rọ̀, Ọlọ́run dè àkómú jí ìkírè. Èlíṣà sí kọ́, ẹ kẹ́ ẹ wá gan. Kọ́ ẹ fẹ́ kí mi ṣe kọ́. Lè ya ọrùn rẹ̀ gàdàgbà gàdàgbà nítorí pé ó mọ iye ijọ́ kan ti bá ìránṣẹ́ Ọlọ́run nìkan ti bá rìn.
Kété bí kò ránṣẹ́ Ọlọ́run ìníyún ìwé lè lọ síbẹ̀. Ó yìí wá ọlọ́pọ̀ méjì agbára Èlíjà. Ọlọ́run mú kó àbí èmú kó orí gbà. Gèhásì létẹ̀rẹ̀ kẹ́ ẹ wà. Ewé ó ẹ wáṣọ. Ó rí gbà ọ lọ́nà èrú o. Ṣùgbọ́n ó gbèní sí náà ènì ẹ̀tẹ̀. Ó dè kú gẹ́gẹ́ bí adẹ́tẹ̀. Anna sékọ̀ọ́bì lọ́rẹ̀ kẹ́ ẹ wá. Ẹ̀ ń wọ́mọ ọkùnrin ká da ìránṣẹ́ Ọlọ́run. Ìwé mímọ́ wí kò tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run àtòdodo rẹ̀ ní Mátíù orí 6 ẹsẹ̀ 33. Ìhun yòókù ní àjà kò mú kọ́ ẹ ayé rẹ̀ ẹ á lọ́jìjọ, ẹ ayé rẹ̀ ẹ á lùtùmọ̀. Mósè ní wíbá o, í Olúwa jẹ́ mi rí ògo rẹ̀. Kí òun kò wọ́n náà wá lónìí. Àǹfààní ńlá lè yí o, kọ́lọ́run bá ti má àǹfààní kọ́ mo sì lò. Í Olúwa jẹ́ mi rí ògo rẹ̀. Èmi náà bẹ̀ ọ́ o, Ọlọ́run Olódùmarè, jẹ́ mi rí ògo rẹ̀. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán, ògo Olúwa ó yó mi yé àṣàrò.